Ìbéèrè náà rí o. Huzaifatul Yamani, a rí nínú àkọọ́lẹ̀ tó lálàáfíà bí annahu la yusalli ala munafikin, pé tí munafiki bá kú kò ní bá wọn kírun sí lára, gẹ́gẹ́ bá ti gbọ́. Ṣé rí béèrè ta fẹ́ béèrè yìí, a fẹ́ kẹ́kọ̀ọ́ ní o, ẹ má sọ di nǹkan mi o. Gbogbo ẹ̀yin àfáà sàlàfíà là ń pè o, ẹ dákun, ẹ bá wa dáhùn ìbéèrè yìí o. Kí ni ìbéèrè náà? Mẹ́ta Umar radiyallahu, mẹ́ta Abubakar wa Umar wa Usman radiyallahu anhum jami'an fi asri Abi Hudhaifa. Abubakar, Umar, Usman, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ojú ayé Abu Huzaifa ni wọ́n ṣe jáde láyé. Alisọ́lá aléhìm sọlátal janasa, ìjẹ́ ó kírun sí wọn lára nígbà tí wọ́n kú? Ẹ dákun, ẹ bá mi sọ ìbéèrè yìí o. Alisọ́lá Huzaifa al-Yamani ala Abi Bakr hina mata wa ala Umar hina mata wa ala Uthman hina mata. Ṣé Huzaifa ṣó kírun sí Abubakar lára? Ṣó kírun sí Umar lára? Ṣó kírun sí Usman lára? Wa in salla alayhim, tó bá yẹ kó kírun sí wọn lára, fàtúnà bidalilin minal kutubi sunan, ẹ bá wa mú ẹ̀rí jáde wá tí ò mú jà dání. Àwa fẹ́ kẹ́kọ̀ọ́ ní o. Ìjẹ́ Huzaifa tó já sí pé a'lamu bisirri rasul wa bisirri munafikin, òun lọ ànábì máa tọ́jú àṣírí sí lọ́dọ̀, òun lànábì sì máa sọ̀rọ̀ àwọn mùnáfìkí fún. Ìbéèrè wa ni pé ǹjẹ́ Huzaifa ìjọ kírun sí Abubakar lára nígbà Abubakar kú? Ǹjẹ́ ó kírun sí Umaru lára? Ǹjẹ́ ó kírun sí Usmanu lára? Ẹ dákun, ẹ fún wa lẹ́rìí tó bá kírun sí wọn lára.
Bismillah, alhamdulillah, salatu wassalam ala rasulillah wa ala ali wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ ìkẹlọ́wọ̀n ọba ìgẹ̀rẹ̀ fún aṣáájú anábà Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́nà ọlọ́mọba mú bá wọn aráàlú nàbí, àwọn sàhábà àti gbogbo olùtẹ̀lé òjíṣẹ́ ọlọ́mọba náà ti di ọjọ́ ẹ̀san. Ní ìbámu sí ìbéèrè tí arákùnrin wa yìí tó béèrè, ìbéèrè rẹ̀ yìí ó nítumọ̀ lọ́dọ̀ tiwa nípa wípé ǹjẹ́ Hudhayfa bin Yaman radiyallahu ta'ala anhu, pé ṣé Hudhayfa bin Yaman só kírun sí Abubakar Siddiq lára nígbà tó kú, só kírun sí Umar bin Khattab àti Uthman bin Affan radiyallahu ta'ala anhum ajma'in, só kírun sí wọn lára nígbà tí wọ́n kú? Ṣáájú náà, kó tó di pé màá fi ẹsẹ̀ ọ̀rọ̀ yìí rinlẹ̀, àwọn tí Hudhayfa kírun sí lára àtàwọn tó kírun sóhun náà lára, àwọn khulafaa'u mẹ́tẹ̀ẹ̀ta tí afa yìí béèrè lórí rẹ̀ yìí, Abubakar wa Umar wa Uthman, méjì nínú wọn Hudhayfa kírun sí wọn lára, ẹnìkan nínú wọn òun kírun sí Hudhayfa lára ni, kì í ṣe Hudhayfa ló kírun sóhun lára, torí pé òun kú ṣáájú, ní pé Hudhayfa kú ṣáájú khalifa yẹn. Ṣùgbọ́n kí làwọn ènìyàn fẹ́ gbà mí ìbéèrè yìí wọ́n béèrè ló ká máa wọ pé kí ni tiwa pẹ̀lú pé ẹni sẹ́nìkan kírun sẹ́nìkan lára àbí ó kírun sẹ́nìkan lára? So n tó fẹ́ gbà ń bẹ̀ ni pé ìhun tí wọ́n ti kó sí wọn lórí, wọ́n ti fi brainwash wọn yìí pé Abubakar wa Umar wa Uthman, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni pé minal munafiqin, wọ́n nínú àwọn olójú èjì ni wọ́n jẹ́, gẹ́gẹ́ báwọn ṣe àbọ̀n sí ń sọ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, gẹ́gẹ́ bí àdáparọ́ wọn tí wọ́n ń parọ́ mọ́ àwọn ẹni rí jùlọ ba'da al-anbiya, lẹ́yìn àwọn ànábì Ọlọ́run ọba àlekíọ́lá. Wọ́n ní àwọn khulafawi yìí pé munafiki ni wọ́n. Wọ́n wá ń sọ yìí pé Hudhayfa bin Yaman radiyallahu ta'ala anhu kò kírun sí wọn lára.
Ṣùgbọ́n àdàpọ̀ lásán ni wọ́n ń sọ, kò sẹ́ẹ̀rì kankan lórí rẹ̀. Ànábì Ọlọ́run bá sallallahu alaihi wasallam, lódodo ni Ànábì Ọlọ́run bá ló fi àwọn àṣírí kan sọ́dọ̀ Hudhaifa, pàápàá jùlọ nípa àwọn tó jẹ́ mùnáfìkì. Umar bin Khattab radiyallahu ta'ala anhu, a sì mọ̀ wípé nínú ìṣe rẹ̀ òun ni pé tí òkú kan bá kú, tí Hudhaifa bá ti sin bí òkú ní, Umar ní òní present ń bẹ̀. Débi pé Umar a máa rán yẹn, a máa rán alámí lọ pé Hudhaifa ń bẹ́ ń bẹ́ àbí òsì ń bẹ́, lórí àṣírí tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé khalifa alákọ̀ọ́kọ́ ba'da rasulillahi sallallahu alaihi wasallam huwa Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Wọ́n ní Abubakar Siddiq. Abubakar Siddiq nígbà tó jẹ́ khalifa lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Hudhaifa bin Yaman radiyallahu ta'ala anhu ó wà nínú àwọn alásùnmọ́ jùlọ fún Abubakar Siddiq. Wa minal muhibbina lah, ó sì wà nínú àwọn tó nífẹ̀ẹ́ sí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Débi pé nígbà tí àwọn ogun tó wáyé, àwọn ogun tó ṣẹlẹ̀, yẹn pé hurubu ridda, àwọn ogun tó ṣẹlẹ̀ nígbà táwọn kan sọ pé àwọn ò yọ zaka mọ́, àtàwọn ogun míì náà bíi ti Musalimatul Kadhab, Hudhaifa ń bẹ́nu àwọn ọmọ ogun tó lọ sójú ogun tí wọ́n jọ lọ jagun yẹn. Yàtọ̀ sí kó ṣe báyà, ó ṣe oath fún Abubakar Siddiq lórí khilafa rẹ̀ tó fọwọ́ sí ìjẹ́ khalifa rẹ̀, ó tún bá wọn lọ sójú ogun, ó tún jagun lábẹ́ khilafa Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Wọ́n fi ja àwọn tí wọ́n láwọn ò ṣẹ̀sìn mọ́, àbáwọn tó láwọn yọ sàkámọ́, tó fi jà wọ́n lógun, radiyallahu anhum ajma'in. Ẹ wá rí ìgbà tí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu tó kú, tó papòdà, Hudhaifa yìí ó wà nínú àwọn mùsùlùmí tó kírun sí khalifa yìí lára, torí pé Umar bin Khattab radiyallahu ta'ala anhu òun ló ṣe ìmáàmù, òun ló kírun sí Abubakar lára, táwọn mùsùlùmí tí wọ́n sì tò lẹ́yìn rẹ̀ nílùú Madina tí wọ́n kírun sí lára. Bóyá pé tó a lè má rí dalil sarih tí ó mú wá pé níjọ́ tí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu tó kú o, so Hudhaifa bin Yaman ó kírun báyìí àbí kò kírun. Bá a sì lè rí ó kírun, bẹ́ẹ̀ la lè rí kò kírun náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ láwọ́kọ́ tẹ́lẹ̀ pé ibi òkú tí ò bá lọ, Umaru lọ bẹ̀. So Umaru wá ní ìmáàmù tó kírun sí Abubakar Siddiq lára. So ó túmọ̀ sí pé Hudhaifa ń bẹ nínú àwọn tó kírun sí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Hudhaifa ń bẹ láàrin wọn, ń bẹ nínú wọn. So a rí mọ̀ pé al-Imam al-Dhahabi rahimahullahu ta'ala wọ́n sọ̀rọ̀ kan nínú Tarikhul Islam wọn. Tarikhul Islam yìí, tàbá lọ wo jíṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta, volume 3, page 75, wọ́n sọ ń bẹ̀ yìí pé falamma mata Abubakar ghusila wa kufin wa ukhrija bihi fasalla alayhi Umar wan nas murtatabun. So wọ́n ní níjọ́ tí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu tó ṣaláìsí, tó jẹ́ pé Ọlọ́run ọba àríkíọlá, wọ́n wẹ Abubakar Siddiq, wọ́n fún lásọ, wọ́n sì gbé jáde, wọ́n kírun sí lára. Umaru ní ìmáàmù ńjọ́ náà tó kírun sí lára. Lẹ́yìn náà, àwọn yẹn náà kírun lẹ́yìn Umaru, tí wọ́n tẹ̀léra wọn lẹ́yìn rẹ̀. So eléyìí ó jẹ́ ká mọ̀ yìí pé gbogbo mùsùlùmí tí ń bẹ ń lu Mọ̀dínà, wọn kírun sí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu lára, kódà tó fi kan Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu, gbogbo wọn pátá ni wọ́n kírun sí khalifa yìí lára. Bákan náà, salatuhu ala Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Ǹjẹ́ Hudhaifa bin Yaman radiyallahu ta'ala anhu, ǹjẹ́ ó kírun sí Umar lára, Umar bin Khattab radiyallahu ta'ala anhu? Bẹ́ẹ̀ ni, Hudhaifa kírun sí Umar bin Khattab, ó kírun sí lára pẹ̀lú ẹ̀rí láti nú tírà tó jẹ́ tírà tí àwọn olùkọ̀tàn tí wọ́n kọ lẹ́yìn wọn. Ẹ̀rí tó fi Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Umar bin Khattab ó kú ní 23 years after hijra, òun náà ló kú. Wa kana Hudhaifa bin Yaman Min al-hadirina fil Madina, ó wà náà tí ń bẹ́ lu Madina jọ náà. So bákan náà, àwọn masadir tí wọ́n sọ, tí wọ́n là mọ́lẹ̀ yìí pé kana min jumlati man salla ala Umar, ó wà nínú àwọn tó kírun sí Umar lára pọ̀ rẹpẹtẹ. So bákan náà, ẹ̀rí wá tún bẹ tó là mọ́lẹ̀ tó sọ wípé Hudhaifa bin Yaman wà lára àwọn tó kírun sí Umar lára, gẹ́gẹ́ bí nǹkan tí ìmáàmù wa Ibn Sa'd fi kitabihi At-Tabaqat al-Kubra. So At-Tabaqat al-Kubra, jísù ẹlẹ́ẹ̀kẹta, volume 390. So volume, I mean volume 3 page 390, volume 3 page 390. So ibẹ̀ lọ̀rọ̀ yẹn wà. Wọ́n ní salla ala Umar Shuhaib wan-nas khalfahu sufufan, awwaluhum al-muhajirun thumma al-ansar thumma an-nas. Wọ́n ní Umar bin Khattab ó kú, ó ṣaláìsí. Shuhaib ó kírun sí Umar lára, àwọn èèyàn sì tó sáfù lẹ́yìn rẹ̀. Àwọn tó tó sáfù alákọ̀ọ́kọ́ wọ alákọ̀ọ́kọ́ làwọn Muhajirun, lẹ́yìn náà àwọn Ansar, lẹ́yìn náà àwọn èèyàn míì wọ́n tó lẹ́yìn wọn. Wa kana mimma salla ala Umar Hudhayfa bin al-Yaman. Nínú àwọn tó wá kírun sí Umar lára ń jọ yẹn, òun náà ni Hudhayfa bin Yaman wa Ammar bin Yasir wal Miqdad bin al-Aswad wa Abu Dharr al-Ghifari wa ghayrihim min ashabi rasulillahi sallallahu alaihi wasallam. So àtàwọn sàhábà tá a kà yìí, àtàwọn míì náà nínú àwọn àgbààgbà sàhábà, wọ́n kírun sí Umar lára radiyallahu ta'ala anhum ajma'in. Wa hadha an-nass as-sarih, eléyìí a clear test ni, ọ̀rọ̀ tó dá lórí ẹ̀ tó kàn rí clear rẹ̀ pé Hudhaifa ó ṣe kí ni, ó kírun yẹn pé kana mimman shahida al-janasa wa salla ala al-Faruq radiyallahu ta'ala anhu. Ó wà náà àwọn tí ó wà mí janasa tó sì kírun sí Umar lára radiyallahu ta'ala anhu. So ẹlẹ́kẹta, salatu ala Uthman bin Affan radiyallahu ta'ala anhu. Ǹjẹ́ Hudhaifa só kírun sí Uthman bin Affan lára gẹ́gẹ́ bí arákùnrin ṣe béèrè? A rí mọ̀ yí pé ìdàkejì òun ló lálàáfíà. Ìdàkejì rẹ̀ ni pé Uthman bin Affan radiyallahu ta'ala anhu, òun ló kírun sí Hudhaifa lára, kìí ṣe Hudhaifa ló kírun sí Uthman bin Affan lára. Kí ló fà tó yóò rí bẹ́ẹ̀? Wọ́n ní Hudhaifa radiyallahu ta'ala anhu ó kú níjọ́ tí ń bẹ láyé lásìkò yẹn, kana fil Madahin aw fil Iraq, bil Iraq, Iraq ló wà níjọ́ yẹn. Ní Iraq ibẹ̀ ni Hudhaifa wà tí kú fi dé. Wọ́n nítorí pé látòjá ayé Umar bin Khattab radiyallahu ta'ala anhu, wọ́n ti yàn án gẹ́gẹ́ bí olùdarí lágbègbè yẹn, tí ń darí níbẹ̀ yẹn. Ìgbà wọ́n yàn lólùdarí lágbègbè yẹn, so nígbà tí Umar tún kú, ó tún kọ́ntínú láti máa ṣe rìásà rẹ̀ níbẹ̀ yẹn, ìdarí rẹ̀ tún bá lọ́mbẹ̀ yẹn. Uthman yọ kúrò ńbẹ̀, so ó kọ́ntínú rẹ̀ náà ni títí tọ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala tó fi wá mú sí ọ̀dọ̀ ní ọdún 36 years lẹ́yìn ìjírà níbà Muhammad sallallahu alaihi wasallam. So fi khilafat Uthman, lákòókò khilafa Uthman ganá ni òun náà ni sahaba pàtàkì yìí ló kú. So ẹ wá rí, láàrin ikú Hudhaifa sí Uthman bin Affan kò ju bí oṣù náà lọ, àwọn bí oṣù péréte náà ló wà láàrin wọn. So torí pé Hudhaifa kú láàrin ọdún, Uthman bin Affan òun kú ní parí ọdún yẹn pé 36 after hijra òun náà làwọn méjèèjì kú. Ṣùgbọ́n Hudhaifa kú bí oṣù mélòó kan ṣáájú kí Uthman bin Affan òun tó padà wá kú. So bẹ́ẹ̀ ni Uthman bin Affan ó wà náà tí ó kírun salatul ghaib, yẹn pé ìrun ẹni tí kò sí nítòsí ló kírun sí sọ̀hábà pàtàkì yìí lára. So tá bá wo ìbéèrè tí arákùnrin ìbéèrè, a rí mọ̀ pé ìdáhùn rẹ̀ ní ṣókí òun náà ni pé Abubakar Siddiq radiyallahu ta'ala anhu ó wà nínú, amin, Hudhaifa bin Yaman radiyallahu ta'ala anhu ó wà nínú àwọn tó kún ṣáraka fi salati ala Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, ó wà náà tó pẹ̀lú àwọn tó kírun sí Abubakar Siddiq lára. So bákan náà Umar bin Khattab radiyallahu ta'ala anhu, so ẹ̀rí gbé wá gbangba gbangba nínú Tabaqat al-Kubra, so li Imam as-Sa'd, so li Ibn Sa'di, so li Ibn Sa'd, tabalo wo jísù ẹlẹ́kẹta, so page 390, so ala anna Hudhaifa kana mimman salla ala Umar. So a rí ń bẹ̀ pé Hudhaifa ó wà náà tó kírun sí Umar bin Khattab, tó kírun sí lára. So ẹ̀rí khalifa ẹlẹ́kẹta Uthman bin Affan radiyallahu ta'ala anhu, òun ò kírun sí Hudhaifa lára, I mean Hudhaifa ò kírun sóhun lára, òun gan fún rẹ̀ ló kírun sí Hudhaifa lára. Ẹ̀rí lórí rẹ̀ nípa pé Uthman kírun sí Hudhaifa lára, tabalọ̀wọ̀ Tàríhù Tabari, tabalọ̀wọ̀ jísù ẹlẹ́ẹ̀kẹrin page 120, àti Alkamil li Ibn Athir, Alkamil li Ibn Athir, tabalọ̀wọ̀ jísù ẹlẹ́ẹ̀kẹta, tabalọ̀wọ̀ page 98. So armi pé Uthman radiyallahu ta'ala anhu huwa alladhi salla ala Hudhaifa salatul ghaib, òun ló kí salatul ghaib, ìran ẹni tí ó kú síbi tá a wà tá a kì í sí lára, òun ló kírun sí Hudhaifa lára. So ẹ̀rí rẹ̀ wà nínú tírà yẹn. So ìhun tí wọ́n fẹ́ lò ń bí ìbéèrè náà ni pé kí wọ́n fi lè sọ pé tó àwọn ò sọ fún yín ìhun tí ò fi mú Hudhaifa kírun sáwọn sàhábà mẹ́tẹ̀ẹ̀ta yìí lára, a jẹ́ pé mùnáfìkì ni wọ́n nìyẹn lọ́dọ̀ Hudhaifa. So àrẹ̀mọ́ pé tó ìdí ọ̀rọ̀ wọn lọ́lọ́wọ́n bá ti já yìí nísì. So ìdí ọ̀rọ̀ wọn òun náà lọ́lọ́wọ́n bá ti já yìí nísì. Hudhaifa bẹ́ẹ̀ náà tó kírun sí Abubakar Siddiq lára, ó kírun sí Umar lára bidalil sarih, pẹ̀lú ẹ̀rí tó clear tó hàn tí ò sí iyèméjì tí ò sí nǹkan lórí ẹ̀, àwọn afásakọlẹ̀ rẹ̀. Bákan náà Uthman bin Affan, so Hudhaifa kú sáájú rẹ̀, Uthman gan ló kírun sí Hudhaifa lára radiyallahu ta'ala anhum. Tó wá rí pé nínú ohun tí ó máa já ìjírọ̀ àwọn èèyàn wọ̀nyí, òun ni pé Hudhaifa, ká ní Hudhaifa bá rí àwọn sọ̀hábà, ó bá rí wọn ní munafiki, aláwọ̀kọ́ ni pé Hudhaifa ò ní sí báyà pẹ̀lú wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé Hudhaifa ò ní lọ sójú ogun, ojú ogun yẹn pé hurubu ridda, àwọn ogun àwọn tó láwọn ṣẹ̀sìn mọ́, àwọn tó láwọn Ọ̀yọ́ sàkámú tí wọ́n jà lójú ayé wọn, Hudhaifa ò ní bá wọn dá sí. Ká ní kò bá rí lógún ẹ̀sìn, ká ní kò bá rí ní ohun tó tọ́, kò ní bá wọn dá sí. Gẹ́gẹ́ bí ó ṣe dá sí jà nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin Muawiya àti Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu, bí ó ṣe dá jíjà tọ́lọ̀ jókòó ńlé rẹ̀ ńjọ́ náà, ọba jókòó ńlé náà ni, torí pé yóò gbé àwọn tí ń jagun iná àwọn ikú ṣe àrùmọ̀ wípé ó rí wọn lórí déédé, ó pẹ̀lú wọn lórí rẹ̀, ọba wọn jagun, ó wà pẹ̀lú wọn. Kódà wọ́n tún fi jẹ amir, wọ́n tún fi jẹ aláṣẹ wálé lórí apá kan ní Iraq, ó sì gbà á, ó jẹ́ ló yá Umar, ó tún kọ̀ntínú ló jẹ́ ayé Uthman bin Affan, kó tó padà wá kú ló sùn lọ́dún tí Uthman náà kú radiyallahu ta'ala anhum ajma'in. So látara bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ bá kó ṣàánú wa, jáwọ́ lápọ̀n tí ó yọ lọ gbómi lákaná tó ń dẹ́fẹ́ máa wádìí káàkiri yìí. So bí kíyẹn kẹfẹ́ máa kíyẹn fẹ́ kẹ́ dá wàhálà lẹ̀ sún sẹ̀mí aya rẹ̀ yẹn nítorí pé ohun tí ò sọnù òun lè fẹ́ máa wá káàkiri. Àwọn èèyàn wọ̀nyí wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Ọlọ́run lóhun yọ́nú sí wọn, ẹni wọ́n ṣẹ́ ní ìyọ́nú Ọlọ́run tó ó kún bẹ́ẹ̀ sì rojú ọ̀rìn wájú Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.